Bàbá ó máa ṣe tó sọ ṣubú mi dọ̀la, òmùgọ̀ tó ń ṣe yẹ̀yẹ́ tó sọ pé kò lè dìde mọ́. Òye wọn ni wọ́n gbàgbé pé wọ́n lọ́ba tó ń gbèyàn dìde o. Alẹ́ alẹ́ aleluya lórin tó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọ̀tá tó wá yọ mí, Olúwa mi gbẹ̀yìn yọ sí wọn. Alẹ́ aleluya o. Ee.
Jèhófà alágbàwí o ṣé.
Jìhó Jèhófà alágbàwí o ṣé.
Jèhófà alágbàwí o ṣé.
Jìhó Jèhófà alágbàwí o ṣé.
Jèhófà alágbàwí o ṣé.
Èyí dẹ̀ ni new dimension lórí tiwa. Oh! Èyí dẹ̀ ni new dimension lórí tèmi o. Mo lè fi gospel music kọ́ tún gbá o. Mo dẹ̀ lè fi gospel music kọ́ fújì o. Èyí dẹ̀ ni new dimension tí mo sọ. Ẹ̀yin tèmi ṣe ń listen sí.